Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, a kí yín o, ọ̀dẹ̀ òdùbí. Etí tẹ́ fi ń gbọ́ wà nídìí o, bẹ́ẹ̀ ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́. Ó ti dariwo o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá olóyè Sunday Ìgbòho ṣàjáde. Ṣe rí pé ti lẹ́tìkẹ́ báyìí? Ara tá à ń sọ rè é kékékéké ayányányányán ẹni rọ. Ṣùgbọ́n ṣe wá mọ̀ pé nísìnyí ń tẹ́ ẹ sọ pé rọ́ fún now, òun lẹ wá ń lé mú. Mo ní kí fàǹfààní yìí sọ fún yín, gbogbo ọmọ Yorùbá, wọ́n ti para àbọ̀yà sí ní wá olóyè Sunday Ìgbòho ṣá o. Wọ́n ti ń wá ọmọ Adéyẹmọ débi-débi wípé gbogbo Nàìjíríà lápapọ̀, wọ́n ti ń wá ọmọ Adéyẹmọ. Wọ́n láwọn ò mọbi tí olóyè Sunday Ìgbòho ṣá wọlé sí. Ẹ ní kí nìdí tó fi ń wá bàbá? Wọ́n ní kí Sunday dákun o, kó wá gbalẹ̀ Yorùbá, nítorí ẹni mojú Ògún ló ń pobì nírè. Wọ́n ní bàbá, wọ́n ní kí olóyè Sunday Ìgbòho ṣá wípé ó dà pé òun nìkan ni àwọn Fúlàní bẹ̀rù. Orúkọ rẹ̀ nìkan ni àwọn agbésùmọ̀mí gbọ́ tí wọ́n ya. Ẹ wá wo bó ṣe pariwo, "Sunday Igboho ṣá is the only solution." Ẹ wo bó ṣe pariwo pé ọmọ Adéyẹmọ nìkan ni ọ̀nà àbáyọ. Now ó ti wá lẹ́tìkẹ́ débi wípé kódà Portable ọmọ Lálọ́mí, òun gan pariwo pé ó dàbí pé Sunday Igboho ṣá nìkan ni ó mọ̀jú wọn, òun lè dè tó gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá olóyè Sunday Igboho ṣá, nítorí òun nìkan ló tún lè gbà wá nílẹ̀ Yorùbá yìí o. Òun nìkan ló tún lè gbà wá ní ilẹ̀ Yorùbá. Ẹ ó ti wá lẹ́tìkẹ́ báyìí. Ó ti di ariwo Sunday lọ́tún, ariwo Sunday lósì, ariwo ọmọ Adéyẹmọ ni wọ́n pa lọ́n fojoojúmọ́ jẹ lẹ́nu ìpè kó dákun o, kó wá gbà wọ́n. Ẹ wo òun náà lẹ́rìí níbi tó tún lè dé. Dr. Abati, òun gan pariwo pé à Sunday Igboho, Sunday Igboho la fẹ́. Fún báyìí sì, ó ti fi hàn pé iṣu ó ti ká sọ wípé ó ti wá dojú ṣíṣú báyìí, nítorí ó ti fi hàn gàdàgbàgbà pé oníkálukú ti lament. Orúkọ Sunday Igboho ni wọ́n mú sẹ́nu ṣáá wípé ẹ dákun o, ẹ bá wa wá ọmọ Adéyẹmọ lọ. Ṣùgbọ́n ara tá à ń pariwo gbà náà rè, ara ń tọ́ ọmọ Adéyẹmọ rí tó ń pariwo rèé pé kó tó di bẹ́ẹ̀, ẹjá tètè gé ẹ̀ka ìwà ìbàjẹ́ àwọn Fúlàní lórílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ànírọ́, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nídìí màdàrú, tẹ́ ò fẹ́ kọ́ ọmọ Adéyẹmọ wálé, tẹ́ wà nídìí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ẹ̀ gbogbo ilẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ o. Gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe dà lónìí, gbogbo yín pátápátá lẹ lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ oníkálukú ò ní ṣe láì gbẹ̀san rẹ̀. Ẹ bẹ̀sọ̀ yín nílẹ̀ níbìbà látàrí ìwà ìbàjẹ́ tẹ́ ẹ wù sórílẹ̀‐èdè Yorùbá. Ẹ wá wò, ọmọ Adéyẹmọ tó pa tì tẹ́lẹ̀ lọ ti bẹ̀bẹ̀ láti wá báyìí o. Wọ́n ti wá ọmọ Adéyẹmọ lójú méjèèjì. Àwọn Yorùbá gan ti wá pé kó máa bọ̀ lórílẹ̀ wa. Now gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lọ́wọ́ sí gbígbé wọlé àwọn agbésùmọ̀mí, gbogbo yín pátápátá ni Ọlọ́run máa ṣèdájọ́ ẹ̀. Gbogbo yín lọ́lọ́run máa ṣèdájọ́ ẹ̀. Ara tá a dẹ̀ ń pariwo rèé. Gbogbo ẹ̀yin àgbààgbà tó jẹ́ kẹ́ ẹ dìde, ẹ̀yin ọba tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ gbárùkù àtúngàgà ní èèyàn kan tó máa gàgà dìde fún wa, ṣe la tún tẹ orí ẹ̀ ba. A tún tẹ orí ẹ̀ ba bó ṣe wà yìí. Bóyá lẹ mọ̀ pé tí Sunday Igboho ṣá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n bá gàgà rí pé wọ́n confirm pé wọ́n declare pé Sunday Igboho ṣá ti wà ní agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ o lónìí, ẹ máa rí wípé kẹ̀kẹ́ máa pamọ́ àti òro àwọn agbésùmọ̀mí lẹ́nu tí wọn ò ní lè jáde. Ẹ máa rí pé kò sí tó lè bọ́ta mọ́.
Bàbá Tinubu, ẹ̀dẹ̀ gbọ́ táwọn aráàlú pariwo Olóyè Sunday Igboho ṣá. Bàbá dẹ̀ rọra fọwọ́ lẹ́rọ̀, bàbá ò ṣe bí pé òun gbọ́. Even Dr. Abati gan ti pariwo sí pé Sunday Igboho ṣá ló dàpọ̀ lè ṣe é, òun ló ń gbọ́ èdè wọn. Ẹ wá wò ó, ti lẹ́tíkẹ́. Bàbá Tinubu tí kò tiẹ̀ gbéra, kò ṣe bí pé òun gbọ́ rárá rárá rárá. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, gómìnà Ọ̀yọ́ State, ìyẹn Governor Ṣèyí Mákindé, ó ti fìgbà kan pariwo ẹ̀ rí, tó dẹ̀ jẹ́ pé gbà yẹn ẹ̀rù ló sì jẹ́ fún gbà yẹn. Now ẹ̀rù ẹ̀ ti wá wá sí reality, tó túmọ̀ sí wípé ohun tó ń bẹ̀rù fún gbà yẹn ti wá wá sí ìmúṣẹ báyìí, tó dẹ̀ ti ń di jìnnìjìnnì. Kódà ó ti wá di ohun tó ti yáwọ́ ilẹ̀ Yorùbá lójú méjèèjì tí wọn ò tiẹ̀ lè rí control mọ́. Ọwọ́ wọn kò ká a mọ́ báyìí. Wọ́n ti pariwo Olóyè Sunday Igboho ṣá. Ẹ̀ tiẹ̀ wá mọ tó wá parí lẹ́rìí jù, ó yá jẹ́ pé gbogbo ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá tẹ́ wà ní position, gbogbo ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá tẹ́ wà ní Senate ni o, House Rep ni o, member ni o, gbogbo yín pátápátá tẹ́ ẹ gbàgbọ́ pé ẹ ojú security lẹ gbọ́kàn yín lé, tẹ́ ẹ believe pé tẹ́ bá double security yìí, tẹ́ ẹ bá kó ọmọ ogun sójà jọ, kò sí tó lè ṣẹlẹ̀. Níbo ájà yìí lẹ́nu wípé táwọn aráàbí yìí bá kógun dé, tọ́tẹ̀ tí ń kógun dé yìí, kò sí kankan tí security máa ṣe lẹ́yìn kí security gan jápa fẹ́mi ẹ̀, nítorí pẹ̀lú irinṣẹ́ tó ń bẹ ní ọwọ́ àwọn aráàbí yìí, ẹ wò, ẹ má jẹ́ tọ̀yìn, ó lẹ́tíkẹ́. Pẹ̀lú nǹkan táwọn aráàbí gbé sọ́wọ́, ó lẹ́tíkẹ́. Adẹ̀kékéké ìjọba, a nílò Olóyè Sunday Igboho ṣá ní South West nílẹ̀ Yorùbá, nítorí òun gan-an ṣì lámọ̀ gẹ́gẹ́ bí olùgbàlà báyìí. Ẹni rọ ẹ ó yẹ ti wá dójú ẹ̀ báyìí. Àwọn èèyàn ti pariwo, bàbá wa Olóyè Sunday Igboho ṣá la fẹ́. Ìjọba àpapọ̀, federal government, please release Ọba Adéyẹmọ, allow him to go to agbésùmọ̀mí in saving Yorùbá land. Bẹ́ẹ̀ ni, torí ó dàbí pé wèrè la fi wo wèrè. N tó kọ̀ nìyẹn báyìí o, wèrè la fi wo wèrè. Ojú lásán ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́ àwọn agbésùmọ̀mí. Olóyè Sunday Igboho ṣá ló lè ṣe é. Freedom for our father, Chief Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Oòduà Nation ló lè ṣe é. Olóyè Sunday Igboho ṣá nìkan ni ẹni tí Ọlọ́run rán láti gbà wá o. President Baba Tinubu, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá wọnú ìṣòro. Please free Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Owó baba dami ẹkùn ọkọ̀ Fúlàní tó àwa rèrè jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ bí ẹni gbẹ̀dẹ̀ wò, ẹ subscribe. Gbogbo ẹ tó bá wà láòní dé, ẹ share. Òun máa láòní dé bá ẹ bá wa bó o kó lọ fà láfi kì í pé God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.